Àpèrò ire ṣọ́ọ̀ṣì.
Ẹ̀wọ̀n wò lórí ogun tó la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé. Ọlọ́run tí ò lékejì tó tó ọba. Ẹ̀kan sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bá ọ̀run.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí.
Ẹlẹ́rù ni. Bàtàbàtà Olódùmarè. Ọba tí ò ṣe é yájú sí. Fáráò yájú sí àwọn tẹ́. Torí ẹ̀rù.
Òkúrin ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá kan bí àgọ́ kéékèèké bí ọdún àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa. Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹjẹjẹjẹ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìfẹ́, agbé ọ̀gá àyàn ológo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Ìwọ tí ń pa Ísírẹ́lì mọ́ tí tó gbé. Ìwọ Ọlọ́run wá. Ìwọ tó jí wa láyọ̀ sójúmọ́ alààyè. Agbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. A fi gbogbo ìyìn fún ọ. A fi gbogbo ògo fún ọ. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la yìn lógo láàárọ̀ yìí lórí ayé wa gbogbo. Ìwọ la gbogbo ògo fún àti gbogbo ọlá ńlá. Ìwọ ló yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ láàárọ̀ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yìn. A gbé ọ̀gá. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. A gbé ọ̀gá fún àánú tó dájú. A gbé ọ̀gá fún ọwọ́ agbára ńlá. A gbé ọ̀gá fún ọwọ́ ògo. A gbé ọ̀gá fún ọwọ́ ẹwà rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Lónìí, Olúwa sọ̀rọ̀ rẹ di mímọ́. Nínú ayé wa, lórúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ rẹ di mímọ́. Nínú àdúrà yìí lónìí, lórúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ rẹ di mímọ́. Nínú ayé ẹnìkankan, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa jẹ́wọ́ agbára ńlá. Láàárọ̀ yìí, Olúwa bú jáde. Ìwọ tó níṣẹ́, ṣiṣẹ́ rẹ. Ọlọ́run, ìwọ ló níṣẹ́, ṣiṣẹ́ rẹ. Ní ayé àwọn èèyàn yìí, ẹ̀mí ṣiṣẹ́ ńlá. Ní ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, Olúwa ṣiṣẹ́ agbára. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀. Olúwa ṣiṣẹ́ ìdáǹdè. Olúwa nawọ́ agbára rẹ. Ìwọ tá fi wá gbẹ́kẹ̀lé, lórúkọ Jésù, Olúwa bú jáde. Bú jáde, bá gbogbo ogun pàdé. Jẹ́ kí ọkàn àwọn èèyàn kó balẹ̀. Ká sì fìyìn fún ìwọ Jésù. Kí gbogbo àtògo àtọlá kó jẹ́ tiẹ̀. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, nínú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga sẹ́. Mo fẹ́ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa àtàǹfààní ńlá tá a rí gbà níwájú rẹ̀. Fẹ́ ká gbé Ọlọ́run yìí ga pé Jésù mà ṣe o. Ọlọ́run, mo yìn ọ́ lógo ní àárọ̀ yìí. Mo yìn ọ́ lógo ní àárọ̀ yìí lórí ayé mi. Mo fẹ́ ká fi gbogbo ìbùkún fún Jésù. Mo fẹ́ ká fi gbogbo ọlá fún Ọlọ́run alààyè. Ọba tó ń pa ọmọ nínú ewu gbogbo. Ọba tó ń dá wa sí, ọba tó ń kó wa yọ. Ọba tó ń pọ̀ ọmọ, ọba tí ò jẹ́ kí ọwọ́ Sátánì kó ká wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tó fún wa lónìí, èyí tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Ẹ pẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà, èyí tó tún mú wa síwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó máa ṣeun.
Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó mà ṣe é. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́, ó mà ṣe é. Ẹlẹ́dàá mi, ó mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fẹ́ kó fi gbogbo ògo fún. Fẹ́ kó fi gbogbo ìyìn fún Ọlọ́run alààyè. Ọba tí ò dúdú ti àwọn tiẹ̀. Ọba tí wọ́n bá dọ̀ sí. Ọlọ́run, mo máa gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún mi. Ọlọ́run, mo máa yìn lógo fún àǹfààní láti mo rí gbà lẹ́ẹ̀kan sí. Èyí tí mo fi tọ̀ ọ́ wá síwájú ìwọ Ọlọ́run. Mo yàn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ àtàánú tí mo rí gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnu Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ẹni tó ní gbogbo ìyìn, Olúwa gbọpẹ́. Ẹni tó ní gbogbo ògo, Olúwa gbọpẹ́. Ẹni tó ní gbogbo ọlá ńlá, Olúwa gbọpẹ́. Ẹni tó ní gbogbo ìyìn, Olúwa gbọpẹ́. Rẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o. Jésù ò mà ṣe. Jésù ò mà ṣe o. Aláàánú ayé mi ò mà ṣe. Aláàánú ayé àwọn ọmọ mi ò mà ṣe. Olùfẹ́ ọkàn mi ò mà ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí bó ṣe o. Olúwa mà ṣe o. Olúwa mà ṣe o. Olúwa mà ṣe o. Fẹ́ kó fi gbogbo ìyìn fún. Fẹ́ kó fi gbogbo ọlá fún sẹ́. Fẹ́ kó fi gbogbo ògo fún. Ẹni tí ń pa ọ́ mọ́, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká mọ rírì oore Ọlọ́run àti àǹfààní rẹ̀ lórí ayé wa. Ẹ ká mọ rírì Ọlọ́run àti ògo rẹ̀ lórí ayé wa gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ fún àǹfààní ńlá. Dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀. Jésù ṣé o. Olùgbàlà, ó ṣé. Mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. Dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ọ̀nà mi gbogbo. Dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé àwọn ọmọ mi. Dúpẹ́ tó ń ṣe nínú ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o mà ṣe é. Alágbára gíga o ṣé. Ọlọ́run mi ò mà ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí sẹ́. Jésù o ṣé o. Kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára o, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìmọ́lẹ̀ ayé, kábíyèsí rẹ, Olúwa. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ, Olúwa mi. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára gíga sẹ́, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá o, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ó ṣé o, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ní pàtàgbára. Jésù ṣe o.
Taiwo, good morning, sir. Ẹ káàárọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Ìyá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Gbogbo fèfè ní dúpẹ́. Dúpẹ́ fún oore rẹ̀ sẹ́. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá óyá óyá, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, sir o, bàbá mi ó mọ̀ ṣe ṣe. Thank you, sir o, bàbá mi ó mọ̀ ṣe. Lórí ọmọ sẹ́, lórí aya, thank you, sir o, bàbá mi ó mà ṣe. Óyá óyá óyá, bàbá, thank you, sir o, bàbá mi ó mà ṣe. Lórí ilé rẹ o, ó mà ṣe sẹ́. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Lórí ọmọ mi, lórí aya rẹ, óyá óyá, bàbá mímọ́, thank you, sir o, bàbá mi ó mà ṣe. Lórí iṣẹ́, thank you, sir o, bàbá mi ó mà ṣe. Lórí Ọlọ́run, bàbá mímọ́, thank you, sir o, bàbá mi ó mà mọ́ pẹ́ wá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Thank you, sir o, bàbá mi ó mà mọ́ pẹ́ wá. Thank you, sir o, bàbá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá ó yá, bàbá mímọ́, thank you, sir o, bàbá mi ó mà dúpẹ́. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Thank you, sir o, olórí ayé, mo mà mọ́ ọpẹ́ mi wá. Bàbá mi ó mà ọpẹ́ lèèyàn ń dúwájú Ọlọ́run alààyè. Jẹ́ kí ọpẹ́ yín kó ju ìbéèrè yín lọ. Thank you, sir o, bàbá mi ó mà ṣe. Mo mọ̀re Olúwa, mo mọ̀re, mo mọ̀re Olúwa, mo mọ̀re. Ọwọ́ mi lókè má fi gbé ọ̀gá. Mo mọ̀re, ìjó mi lẹ́sẹ̀ mi má fi gbé ọ̀gá. Mo mọ̀re, mo mọ̀re orí ọmọ, mo mọ̀re óyá, mo mọ̀re, mo mọ̀re óyá, mo rí Jésù, mo mọ̀ òun ló ṣe é. Mo mọ̀ ní gbogbo ọ̀nà, mo mọ̀re, mo óyá dúpẹ́, mo mọ̀re, mo mọ̀re. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣé o. Ọlọ́run, mo mọ orí rẹ lórí ayé mi ṣẹ́. Tí n bá ní máa kà á, àkàkà tán ni. Tó bá ní kó máa wo oore tí Jésù ṣe nínú ayé wa, àkàkà tán ni. Bá rí oore ọ̀fẹ́ látàrí gbà níwájú Ọlọ́run yìí, Àkàkà tán ni. Tá a bá rí àánú tí ó fi ń bẹ ayé wa wò, àkàkà tán ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ńlá tó ṣe inú ayé rẹ. Dúpẹ́ fún àǹfààní ńlá tó rí gbà. Dúpẹ́ fún agbára ńlá. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́. Ẹ̀mí mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ̀. Ọlọ́run mi ò mọ̀ ṣeun. Kábíyèsí ó ṣe. Kábíyèsí mi ò mọ̀ ṣe. Alágbára gíga ayé mi ó ṣe. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ṣebí ìwọ ló ń ṣe ní ọ̀nà mi gbogbo. Ìwọ ló ń ṣe lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti Olùgbàlà wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi dáríjì mí. Gbogbo ẹ̀jẹ̀ Olúwa, ẹ̀ṣẹ̀ mi dáríjì mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí nínú ẹ̀ṣẹ̀ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, dárí àṣírí mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Mẹ́kọ̀ọ́ sọ fún Ọlọ́run, Olúwa, dárí àṣírí mi gbogbo jì mí láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí nínú àbàwọ́n mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí lónìí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́ láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́, wẹ̀ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi mọ́, wẹ̀ ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí, wẹ̀ gbogbo àbàwọ́n dànù. Orúkọ Jésù dára bí tó wà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́ ní àárọ̀ yìí. Wẹ̀ gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ kó porúkọ Jésù. Ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Sọ mí di èèyàn ọ̀tun. Sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù sẹ́. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tun. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù. Kí Ọlọ́run kó sọ wá di ènìyàn ọ̀tun. Kó sì sọ wá di ènìyàn ọ̀tọ̀ níwájú rẹ̀. Orúkọ Jésù. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tun. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Láàárọ̀ yìí mo tọ̀ wá. Bá mi pàdé ní àyè ńlá. Láàárọ̀ yìí mo tọ̀ wá. Bá ọkàn mi pàdé ní àyè ńlá. Láàárọ̀ yìí mo tọ̀ wá. Wọnú ọkàn mi lọ. Wọnú ayé mi lọ. Ní orúkọ Jésù. Àní kò gbàdúrà sẹ́ pé ní àárọ̀ yìí kí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Kó wọnú ayé rẹ lọ. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run, let God visit you. Kí Ọlọ́run kó wọnú ọkàn rẹ lọ. Olúwa, wọnú ọkàn mi lọ. Olúwa, wọnú ayé mi lọ. Olúwa, gbàkóso ìjọba ayé mi. Ìjọba ayé mi dọwọ́ rẹ sẹ́. Olúwa, gbàkóso ìjọba ọkàn mi. Olúwa, gbàkóso ìjọba ayé mi. Mo lérò pé ò ń gbàdúrà bí tó wà sẹ́. Mo lérò pé ò ń gbàdúrà. Olúwa, gba ìjọba ayé mi. Olúwa, gba ìjọba ọkàn mi. Ọkàn mi jó ní àtúnṣe. Ní orúkọ Jésù, ẹ̀mí ìrònúpìwàdà Ọlọ́run yọ̀ǹda fún mi lónìí. Ẹ̀mí ìrònúpìwàdà, gbàdúrà kọ́lọ́run kó yọ̀ǹda rẹ̀. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá. Ní orúkọ Jésù, kó wọ sínú ọkàn rẹ lọ. Olúwa, wọnú ọkàn mi. Olúwa, kúnnú mi. Olúwa, wọnú ọkàn mi. Olúwa, kúnnú mi. Orúkọ Jésù sẹ́. Let God fill your heart. Olúwa, wọnú ọkàn mi. Olúwa, kúnnú mi. Láàárọ̀ ẹ má wọnú ọkàn mi wá. Fi ayé mi ṣe bùgbé rẹ. Fi ọkàn mi ṣe bùgbé. Orúkọ Jésù sẹ́. Bí kí Ọlọ́run kó máa bọ̀ nú ọkàn rẹ. Kí Ọlọ́run kó máa bọ̀ nú ayé rẹ. Jésù, ìwọ ló ní ìjọba. Ìwọ ní ìjọba ayé mi ń bẹ lọ́wọ́ rẹ. Orúkọ Jésù, sọ̀kalẹ̀ sínú rẹ̀. Ṣe ìjọba rẹ lórí ayé mi. Ìjọba àlàáfíà tó ṣèlérí. Ìjọba òmìnira tó ṣèlérí. Ìjọba ògo.
Ìjọba ẹwà àtijọba ìbùkún èyí tó ṣèlérí fún ayé mi sẹ́. Olúwa sọ̀kalẹ̀ wá gbàjọba ní orúkọ Jésù. Gbàjọba ọkàn mi, gbàjọba èrò mi, gba ìjọba ìwà mi, gba ìjọba ìṣe mi ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó gba ìjọba ọkàn rẹ lónìí. Sọ fún Olúwa, gba ìjọba ayé mi. Olúwa máa bọ̀ wánú agbára, ẹ̀ máa ran ayé mi lọ́wọ́. Olúwa máa bọ̀ nú agbára, ẹ̀ má ṣàtúnṣe nú ọkàn mi. Olúwa máa bọ̀ nú agbára, tú ọkàn mi sílẹ̀. Orúkọ Jésù, wọnú ọkàn mi lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, ẹ̀mí tí ìwà mi ò fi wù ọ́, ẹ̀mí tí ìwà mi àti ìṣe mi èyí tó fi wù Ọlọ́run, Olúwa jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Olúwa jọ̀ọ́ wọnú ayé mi. Ẹ̀mí tó fi ṣètò ìfẹ́, ohun tí ó máa ṣe, tí ó máa mú, tó máa jẹ́ pé ìfẹ́ Ọlọ́run ni. Olúwa jọ̀ọ́ wọnú ayé mi. Ẹ̀mí mà náà wọnú ọkàn mi lọ. Ẹ̀mí tí ń tẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa jọ̀ọ́ wọnú ayé mi. Olúwa wọnú ìjọba ọkàn mi wá. Olúwa wọnú ìjọba ọkàn mi lọ. Olúwa wọnú ìjọba ọkàn mi wá. Olúwa wọnú ìjọba ọkàn mi lọ. Ọkàn mi lórúkọ Jésù yóò jẹ́ fún ọ. Èrò mi látòní lọ lórúkọ Jésù yóò jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù sẹ́ pé èrò rẹ àti ìṣe rẹ kó jẹ́ ti Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí èrò mi àti ìṣe mi kó jẹ́ tiẹ̀. Gbàdúrà sẹ́, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí èrò mi àti ìṣe mi kó jẹ́ tiẹ̀ ní orúkọ Jésù. Wọnú ayé mi, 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 wọnú iṣẹ́ mi, wọnú ilé mi, wọnú ọ̀nà mi. Morúkọ Jésù, wọnú ayé mi, wọnú ayé mi, bàbá, wọnú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, tá a bá rí mi tí mo kù sí níwájú rẹ sẹ́, wọ́n ní kò bí èèyàn ṣe lè rìn, kò sí bí èèyàn ṣe lè rìn kò rí mọ́jì. Olúwa, níbi tí mo kù sí, ẹ̀mọ́ tú mi ṣe. Orúkọ Jésù mi tó wà. Ọlọ́run, níbi tí mo kù sí, Olúwa, níbi tí mo kù sí níwájú rẹ, Olúwa tú mi ṣe. Olúwa tú mi ṣe. Olúwa ṣàtúnṣe ọkàn mi, ṣàtúnṣe ayé mi ṣẹ́. Olúwa, níbi tí mo kù sí níwájú ìwọ Ọlọ́run, ó yá, ó yá, ó yá, ó yá. Makari pauri saida. Olúwa tú mi ṣe níbẹ̀. Mẹ́ka porúkọ Jésù. Olúwa tú mi ṣe níbi tí mo kù sí, Ọlọ́run alààyè. Olúwa tú mi ṣe, ṣàtúnṣe ọkàn mi, ṣàtúnṣe ìṣe mi, ṣàtúnṣe ìwà mi ní orúkọ Jésù. Ṣàtúnṣe èrò mi orúkọ Jésù. Kọ́lọ́run kó ṣàtúnṣe ẹ láàárọ̀ iṣẹ́. Mo bí tó kù sí, mo bí tí a kù sí, ẹ má ṣàtúnṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Látòlọ, ìwọ ẹ̀mí mọ́, ṣe olùdarí ayé mi. Ẹ̀mí mọ́, ṣe olùdarí ilé mi. Kò ní ti ayé ẹni sínú igbó, kò ní ti ayé ẹni, kò ní da ayé ẹni rébóríbó. Ẹ má ṣe olùdarí ayé mi sẹ́. Látòní lọ, bẹ̀rẹ̀ sí darí ayé mi, bẹ̀rẹ̀ sí darí ọkàn mi. Ó yá, gbàjọba pátá, gbàjọba pátá, gbàjọba pátá. Ṣe olùdarí ayé mi látòní lọ. Ẹ má darí ayé, ò mọ bó ti ṣe, ò mọ bí tó gbà. Gbàtẹ́ ẹ̀ mọ́ bá ṣe olùdarí ayé rẹ, ó mọ bó èèyàn, ó mọ bó ti ṣe yóò ṣe ṣe, èèyàn ó sì mọ bí tí ó gbà láyé. Ẹ ká porúkọ Jésù. Olúwa tó padà gbára, ṣe olùdarí ayé mi lónìí, darí mi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Ọlọ́run kó bẹ̀ sí darí rẹ, ìṣe rẹ àti ìwà rẹ. Olúwa bẹ̀ sí mi. Ó yá, ó yá, porúkọ Jésù. Olúwa darí mi. Olúwa darí mi. Olúwa darí ìwà mi. Jésù, Olúwa darí mi lónìí. Látòní lọ, ṣàkóso ìjọba ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Ń fẹ́ kó sọ Ọlọ́run láàárọ̀, ìwà ìlúwa mi àtúgbàlà mi. Sọ fẹ́ kó sọ bẹ́ẹ̀. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ìwọ lolúwa mi àtolùgbàlà mi. Tó bá jẹ́ Olúwa àtolùgbàlà ayé rẹ, ó dàn kó take responsibility lórí ayé ẹ. Ó dàn kó bá jẹ́ Olúwa àtolùgbàlà ayé wa lórí ayé wa. Orúkọ Jésù sẹ́ pàtólì, ìwọ lolúwa, Olúwa àtolùgbàlà mi sẹ́. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, ìwọ lolúwa àtolùgbàlà ayé àwọn ọmọ mi. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ìwọ àtolùgbàlà mi, Ìwọ lọba ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù ṣáájẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lùgbàlà, bẹ́ẹ̀mi kò tilẹ̀ lórúkọ tí bá ń pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu, ìyanu fún mi. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà, bẹ́ẹ̀mi tí lẹ́mọ̀ orúkọ tí bá ń pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó jẹ́ kó ṣẹlẹ̀. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà, bẹ́ẹ̀mi tí lọ́mọ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu, ìyanu fún wa. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà, bẹ́ẹ̀mi tí lẹ́mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó dàn kó ṣẹlẹ̀. Jésù ṣàjẹ́ ìyanu fún wa lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà, bẹ́ẹ̀mi tí lẹ́mọ̀ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Bí n tilẹ̀ mórúkọ tí ń pè é, ṣùgbọ́n Jésù ṣáà jẹ́ ìyanu. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Olúwa fi ìyanu rẹ̀ hàn lórí ayé mi, àkókò tó. Bí n tilẹ̀ mórúkọ tí ń pè ọ́, bí n tilẹ̀ mọ̀ wọ́n pè ọ́ lólúwa, wọ́n sì pè ọ́ lólùgbàlà. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé ìyanu ló jẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù Makari Pauli Sitaba láàárọ̀ yìí. Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn ní gbogbo ọ̀nà mi sẹ́. Ayé mi jó lójú, ayé mi jó gbójú tù ú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Olúwa fi ìyanu agbára rẹ̀ hàn ní ọ̀nà mi, ọ̀nà mi kó lójú, ayé mi kó gbójú tù ú. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Ọlọ́run fi ìyanu rẹ̀ hàn lórí ayé mi. Ìwọ tó jẹ́ ìyanu, ìwọ tó jẹ́ olùgbàlà, ìwọ tó jẹ́ olùtúsílẹ̀, ìwọ tó jẹ́ olùdáǹdè, ó yá ayé mi jó lójú, ayé mi jó gbójú tù ú. Ó yá, ó yá, porúkọ Jésù dáadáa mi tó wà. Ìrìn àjò mi jó lójú, ìrìn àjò mi jó gbójú tù ú. Kó má bàa wà ń bẹ̀ lásán. Kàtàrí abá kàtàyà, kó má bàa ṣiṣẹ́ fúnníṣẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ayé mi jó lójú, ayé mi jó gbójú tù ú. Porúkọ Jésù. Gbogbo agbára tí ń da ayé rẹ ríboríbo, ó yá, gbogbo agbára náà kó ṣègbé. Gbogbo ipá tí ń da ayé mi ríboríbo, ó yá, ó yá, porúkọ Jésù sẹ́. Rí katakapakapa. Ó yá, gbàdúrà látòní lọ. Ìwọ tí jẹ́ ìyanu, ìwọ tó jẹ́ alágbára, ìwọ tó jẹ́ olùtúsílẹ̀, ìwọ tó jẹ́ olùdáǹdè, mo gbàdúrà láàárọ̀ yìí, ayé mi jó lójú, ayé mi jó gbójútùú. Ó yá, porúkọ Jésù mi tó wà. Rí kakapaya. Ó yá, gbàdúrà kí ayé rẹ kó lójú lónìí, kí ayé rẹ kó gbójútùú. Ìwọ ayé mi lójú, ìwọ ayé mi gba ojútùú. Gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́, gbogbo agbára tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo agbára tí ń dààmú ògo, ó yá, gbogbo agbára náà kó ṣègbé. Ẹ porúkọ Jésù látòní lọ. Ìwọ tó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà, ìwọ tó jẹ́ agbára ní gbogbo ọ̀nà, ìwọ tó jẹ́ olùtúsílẹ̀, ó yá, ó yá, ó yá, ayé mi jó lójú, ayé mi jó gbójútùú. Ó yá, ó yá, ọ̀nà mi jó lójú, ọ̀nà mi jó gbójútùú. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó mú àwọn ọmọ Ísírẹ́lì mú ayé wọn rìn ní ìrìn àjò ọjọ́ ètò di ọdún mọ́ wọn lọ́wọ́, ó ní pé wọn kò lójú ni, ìrìn àjò wọn ò lójú, kò sì gbójútùú, ló mú wọn rìn ní ọ̀nà kan.
Wọ́n á tún rìn, wọ́n rìn, wọ́n rìn, wọ́n rìn, wọ́n rìn, wọ́n á tún padà síbẹ̀ padà. Kò sọ́nà àbáyọ fún wọn. Bẹ́ẹ̀ ni, kò sọ́nà àbáyọ fún wọn ni. Ló máa fi gbéra níbì kan ní point A, wọ́n á tún gbéra ooo láti point A, wọ́n kọ, wọ́n á tún pa B, wọ́n á tún padà sí A yẹn padà. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì mú ayé ẹni rìnrìn àjò bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́, ó yá látòní lọ. Olúwa fòpin sí ìdààmú mi. Ayé mi jó bẹ̀rẹ̀ sí lójú. Ayé mi jó lójútùú. Ayé mi jó lójú. Kó mọ bó ṣe ṣe, kó mọ bí tó gbé gbà, kó mọ bí tó wà láyé. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ṣẹ̀dá mi, mo tọ̀ wá láàárọ̀ yìí. Ó yá, ó yá, ó yá. Ayé mi jó lójú o. Ayé mi jó gbójútùú. Ìdààmú mi jó dópin. Gbogbo agbá tí ń dá ayé mi ríboríbo. Gbogbo agbá tó ní kí n máa rìn ṣá. Gbogbo agbá tó ní kí n wà ń bẹ̀ ṣá. Gbogbo agbá tó ní kí n máa ṣe ṣá. Gbogbo ohun tó ní kí n wà ń bẹ̀ ṣá. Ó yá, ó yá, ó yá. Kàdí àbàbò sàtáyàbà. Olúwa jẹ́ kí agbára náà kó bàjẹ́ níwájú rẹ lálẹ́ yìí, ní àárọ̀ yìí sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mẹ́kẹ́ ayé mi kó gbójú tù ú, mẹ́kẹ́ ayé mi kó lójú ní orúkọ Jésù, mẹ́kẹ́ ayé mi kó ní ìtumọ̀. Ìrìnàjò tí mo rìn likali ababo kapayaba, mẹ́kẹ́ ìrìnàjò mi kó ní ìtumọ̀. Ilé ọkọ tí mo wà, mo fẹ́ kí ilé ọkọ mi kó ní ìtumọ̀. Mẹ́kẹ́ iṣẹ́ mi sẹ́, mẹ́kẹ́ iṣẹ́ mi kó ní ìtumọ̀. Mi ì fẹ́ gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọ Ọlọ́run gbàdúrà ríkàtàyàbà, ó yá gbàdúrà. Olúwa, mi ì fẹ́ gbé ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá porúkọ Jésù. Mi ì fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi ì fẹ́ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yá, ayé mi gbójútù, ayé mi lójú o, ayé mi nítumọ̀ lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Nínú aginjù tèmi wà yìí, Olúwa jẹ́ ń jáde. Ọ̀nà mi tó dára. Olúwa fi ọ̀nà ayé mi látọ̀ níbi tó wà, téèyàn yí lójú kan, téèyàn yí tó rìn, tó rìn, tó rìn, tó rìn. Olúwa mú mi jáde nínú aginjù àṣetì, nínú aginjù àmúbọ́. Àwọn ọmọ Ísírẹ́lì rìn tiwọn láyé nínú aginjù ni. Wọ́n rìn, wọ́n rìn, wọ́n rìn, wọ́n rìn, ọ̀pọ̀lọpọ̀ kúnú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ jáde nínú aginjù náà. Ẹ porúkọ Jésù. Nínú aginjù tèmi yìí, ìwọ mọ ti ẹbí tó wà. Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde nínú aginjù àṣetì. Ìwọ tí ń jẹ́ ọ̀nà, ó yá mú ọ̀nà ìyàbáyọ mi jáde. Káàlì àbàbò ṣìkàyàbà. Ó bá porúkọ Jésù dáadáa mi tó wà, pé káyé rẹ kó jáde nínú aginjù. Ó yá, ó yá, ó yá. Ní kàlí àbàbà ó sàtáyàbà. Porúkọ Jésù, ó dá kó jáde tọmọtọmọ níbi táyé fi ọ́ sí, ibi táyé ní kó mọ yípo, ibi táyé ní kó mọ yí lè pàrọ̀ ṣáìdà, ibi táyé tó ní kó mọ ṣe. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ọ̀rẹ́, mú mi jáde ní orúkọ Jésù. Ẹ mú mi jáde láàárọ̀ yìí kí n lè jáde. Màá tó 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 lẹ́yà màá sọ tó tó likaba màá tó liaba bó ṣìkàbà màá tó liaba màá sọ tó ta màá ṣì tó likaba. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Ó yá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là bàbá. Nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tágbára o, kó wò ọ́ sàn, kó gba ayé rẹ là, kó gba ayé ọmọ rẹ là. Wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Ó yá o, nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Ó yá o, wò mí sàn o, wò mí sàn. Tọmọtọmọ, tayataya, ó yá, gbà wẹ́là. Nítorí ìwòsàn la ṣe wá o, Olúwa. Ọba tó wo gbogbo àrùn sàn.
Ga. Ọba tọwọ́ rẹ̀ tó ń gbogbo láyé. Ó yá gbàdúrà. Wò mí sàn o, wò mí sàn. Ọlọ́run gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Ó yá o, gbà mí là o, gbà mí là. Ó yá kó gbọ́ ọ́. Wò mí sàn o, wò mí sàn. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Kó fọwọ́ kan ayé rẹ sẹ́, kó fọwọ́ kan iṣẹ́ rẹ sẹ́, kó fọwọ́ kan ayé ọmọ rẹ sẹ́, kó fọwọ́ kan orí rẹ sẹ́. Gbogbo ẹ̀kú kó kúrò nínú ayé rẹ, káyé rẹ kó bẹ̀rẹ̀ sí nítumọ̀. Ó yá yá lórúkọ Jésù. Ai màsídàbà lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ní agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ní agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ayàgàbà ó ṣàkàbà. Ó yá bàbá wò mí sàn o, wò mí sàn. Ó yá gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Ó yá o, nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Sọ bẹ́ẹ̀, nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Bàbá mi máa nítorí ìtúsílẹ̀ mo ṣe wá o, Olúwa. Ó yá o, nítorí ìdáǹdè mo ṣe wá o, Olúwa. Bàbá mi máa nítorí ìwòsàn mo ṣe wá o. Ó yá fẹnu ara rẹ wí. Nítorí ìwòsàn ni mo ṣe wá o. Nítorí ó fi wá. Ó yá ó yá. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Kó wò ó sàn. Nítorí ìtúsílẹ̀ ni mo ṣe wá o, Olúwa. Ó yá nítorí ìdáǹdè mo ṣe wá o, Olúwa. Ó yá nítorí ọ̀nà àbáyọ ni mo ṣe wá o, Olúwa. Sọ fún Ọlọ́run, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olú. Gbogbo agbára tó di ayé rẹ, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Bàbá mi máa nítorí ìwòsàn ni mo ṣe wá o. Ó yá gbàdúrà nítorí ìwòsàn. Ó yá porúkọ Jésù. Olúwa. Bàbá mi máa nítorí ìwòsàn ni mo ṣe wá o. Andara ai masídàbà nítorí ìwòsàn mo ṣe wá o, Olúwa. Ẹnìkan, ohun tó mu láyé fi ṣépè fún ọ. Ohun tó mu, ẹ̀mí ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ohun tó mu láyé fi sọ̀rọ̀ fún ọ. Ohun tó mu, ohun mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ohun tó mu ní ayé fi sọ̀rọ̀ sí ẹ. Mo wá gbàdúrà lórúkọ Jésù. Mi sọ pé oníjẹkújẹ ní ọ. Pa ìjẹkújẹ ní jẹ, ìjẹkújẹ mi ní pé ó jẹjẹkújẹ. Bẹ́ẹ̀ ni, ohun tó mu ní ayé fi sọ̀rọ̀, lọ́ fi sọ̀rọ̀ sí ẹ. Èmi wá gbàdúrà lórúkọ Jésù. Torí pé o ti bá Jésù, o ti fi ọkàn rẹ fún Jésù àtayé rẹ. Lórúkọ Jésù kò ní ìtúsílẹ̀. Ohun yẹn àti agbára yẹn tí ń ṣiṣẹ́ yẹn lórí ayé rẹ lórúkọ Jésù kò bàjẹ́. Ẹnikẹ́ni tó lo àdàbí fún ayé rẹ sẹ́, ẹnikẹ́ni tó lo àdàbí ohun tí ayé rẹ gbọ́, ẹni tó lo àdàbí jà ọ́ lógun, ẹni tó pè nínú ìbínú èyí tó fi àdàbí mú tó fi sọ̀rọ̀ sórí ayé rẹ lónìí lórúkọ Jésù, kí àánú kó dájú, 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 àánú kó dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó porúkọ Jésù dáadáa. Àní ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí ọ̀rọ̀ mi lójú, jẹ́ kí ọ̀rọ̀ mi gba ojútùú. Mo ní àwọn ọmọ Ísírẹ́lì, ohun tán fi rìn wọn mọ́ bí tó ń yà sí ni. Ọ̀nà dàrú mọ́ wọn lójú, ọ̀nà àbáyọ wọn rí.
Wọ́n bẹ̀ sí yípo, wọ́n bẹ̀ sí yípo, wọ́n bẹ̀ sí yípo, wọ́n yípo ọdún kìíní títí títí tó fi tí gbogbo ẹ̀ tí àkókò fi lọ, táwọn ọ̀pọ̀lọpọ̀ fi kú sínú, tí wọ́n fi dó, tí wọ́n fi dé níbi ẹ̀ lérí. Ẹ porúkọ Jésù. Òun wá ṣe ọ̀nà àbáyọ ló ń wá. Òun kàtàyàbà, òun wọ́kọ ọ̀nà tó bá tójú rẹ̀ bá ṣí, tẹ̀ tó ẹ kó fẹ́ kẹ́ pàdé, ọ̀nà ìyanu ṣẹlẹ̀. Ẹ porúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là, mo fẹ́ jáde nínú eléyìí. Ọ̀nà àbáyọ mi là, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Ìwọ ọ̀nà àbáyọ mi là. Ẹni tó ṣẹ̀dá mi lànà fún mi láàárọ̀ yìí. Ẹni tó ṣẹ̀dá mi lànà fún mi láàárọ̀ yìí. Má wo ayé mi ràn kí n jìyà. Wàhálì pàórí sídà kálíà. Olúwa, má wo ayé mi ràn kí n mọ̀ sí ní kálíà bàbá kápáyà. Má wo ayé mi ràn kí ẹnu ẹ̀gàn borí mi sẹ́. Àní porúkọ Jésù mi tó wà. Ọ̀nà àbáyọ mi là. Àní ọ̀nà àbáyọ síbi àṣeyọrí rẹ sẹ́. Ọ̀nà àbáyọ síbi ìbùkún rẹ sẹ́. Ọ̀nà àbáyọ síbi ìgbéga rẹ sẹ́. Olúwa lànà àbáyọ mi. Olúwa là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà ndímọ́jọ́. Ó yá là. Ọ̀nà àbáyọ mi là. Ọ̀nà ìṣeré mi là. Ọ̀nà ògo mi là. Ọ̀nà àṣeyọrí mi là. Ọ̀nà ìbùkún mi là. Borúkọ Jésù. Kọ́lọ́run kó lànà kíákíá ni. Olúwa là ní wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Olúwa là. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ Jésù. Olúwa jẹ́ kí n bọ́ lọ́nù ẹ̀gàn. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù kókò lórí ọ̀rọ̀ mi. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù jókòó lórí ọ̀rọ̀ mi. Àǹtí yẹn kọ́ bá wá ní ṣáàdákẹ́ dákẹ́ ni ṣáàdákẹ́. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù kókò lórí ọ̀rọ̀ mi. Ìwọ nìkan ló kù wá. Báwo ti ẹ ṣe wá rí báyìí báyìí? Báwo ẹ porúkọ Jésù. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù àwọn ọmọ ẹ nìyẹn, àwọn dádì wọn nìyẹn, dádì wọn bèèrè ìyàwó ẹ báyìí. Porúkọ Jésù. Ọlọ́run ṣàánú mi lónìí. Jẹ́ pé ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù kúrò lórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tí ń gàn mí ní orúkọ Jésù. Gbogbo ohun tí ń gan ayé mi jó dákẹ́. Mátòlì àkálíà ó sàkálíà. Anna wọn ń gàn gbogbo ògbà alájẹnu. Wọn kò ń gbé, wọn kò ń wọ́n ṣe ń gbélé Ọlọ́run jẹ́ orí ló ń jẹ́ sí. Kàyáde abakúlà kàtàyàbà. Ìgbà tó bá gbọ́ yẹn ṣe ẹnu ẹ̀ tún ló ń jẹ mọ́, yóò mọ sunkún ni. Ẹni ẹ ti mọ̀ pé ẹ má wọrí. Àfi kan wà arákàtà arákàtà fún ọ kó mọ jẹ. Pàkáìka ó sàkáyà gàbà. Ó yá ó yá ó yá. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù ó yá dákẹ́ lórí ọ̀rọ̀ mi sẹ́ ní orúkọ Jésù. Màkàní pauli ṣáìdà lórí àwọn ọmọ mi. Ẹnu ẹ̀gàn àtẹnu àbùkù Olúwàjò Olúwa fòpin sí lónìí. Ẹ̀gàn mi jó dópin. Ó yá ó yá ó yá. Gbogbo agbára tí ń gàn mí, ó yá, kò kú lọ́mọ, kò kú lọ́kọ, kò níṣẹ́, kò níwèé ìgbélùú. Gbogbo ohun tó ń gàn mí, ohun náà jó dákẹ́ jẹ́. Olúwa mú ẹ̀gàn àtàbùkù mi kú o. Ó yá gbàdúrà. Ẹ̀gàn mi jó dópin àwọn ọmọ rẹ̀ nìyẹn. Ó yá ó yá porúkọ Jésù. Ẹ̀gàn mi jó dópin lónìí. Ó yá gbàdúrà láàárọ̀ yìí. Ìwọ Ọlọ́run tó ṣẹ̀dá mi o, ìwọ tó mọ̀ mí tó mọ̀ mí. Likali pauli ṣáìdà likali abakọ pradagaba. Ìwọ ẹlẹ́dàá mi o ní kàtàyàbọ̀ gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa gbàdúrà. Olúwa ṣàtúnṣe ayé mi. Ìwọ Ọlọ́run tó ní àtúnṣe lọ́wọ́, kí lọ́lọ́run ò lè ṣe? Níbo ló bàjẹ́ nú ayé ènìyàn tí Ọlọ́run ò lè ṣe? Kí ló sọnù tí Ọlọ́run ò lè dá padà? Tí ayé tiẹ̀ bàjẹ́ yányán pé kò látúnṣe mọ́, agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run láti dá míì. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí láti ṣe ohun míì pé ayé tiẹ̀ bá gbogbo ẹ̀ jẹ́. Ó yẹ ó yẹ. Agbára ń bẹ láti tú is a creator. Yóò tún ṣe nǹkan míì. Àdáni ni. Ó lè dá ọ. Tí ibùdó táyé tú ọ dá sí nǹkan tí ò fẹ́. Táyé bá tiẹ̀ tó ayé èèyàn dá, Ọlọ́run lè tú ọ dá padà. Ẹ porúkọ Jésù. Ó yá ó yá, ṣàtúnṣe ayé mi. Ọ̀rọ̀ mi jó látúnṣe láàárọ̀ yìí. Ọlọ́run mi o, ọ̀rọ̀ ayé mi jó látúnṣe. Ọ̀rọ̀ iṣẹ́ mi jó látúnṣe. Ọ̀rọ̀ ìrìn àjò mi jó látúnṣe. Àní porúkọ Jésù mi tó wà sẹ́. Ọ̀rọ̀ ayé mi jó látúnṣe. Ó yá ó yá, gbàdúrà láàárọ̀ iṣẹ́ ni. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi látúnṣe. Ọ̀rọ̀ máa mi táyé sọ pé ó ti parí o.
Ó yá, ó yá, ọ̀rọ̀ ṣẹ́ mi, ọ̀rọ̀ wé ìgbélú rẹ tàbí gbà ó lè rí, má gbàgbé pa rẹ̀ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi tó látúnṣe. Olúwa ṣàtúnṣe ńlá ní ayé mi. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe nínú ayé àwọn èèyàn yìí. Àtúnṣe ńlá, àtúnṣe ńlá, Olúwa ṣe láàárọ̀ yìí. Ìwọ tó tú ayé ṣe, táyé wà ń jújú, ètò túnṣe, ètò ní kí ìmọ́lẹ̀ wà, ètí òkùnkùn sá lọ ní orúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí, ẹ má ṣàtúnṣe. Ayé àwọn èèyàn yìí, ẹ má ṣàtúnṣe nílé wọn gbogbo. Olúwa ṣàtúnṣe lórí iṣẹ́ wọn gbogbo. Olúwa ṣàtúnṣe. Ọ̀rọ̀ mi tó látúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù. Ẹ má wá tèmi rí fún mi. Ibikíbi táyé bá ju orí ayé mi sí o, Olúwa lọ wá wá. Ọ̀pọ̀lọpọ̀ ayé àwò títí tí pé báwo ló ṣe fẹ́ mú wọn á jù sódò. Ọ̀pọ̀lọpọ̀ wọn á jù sínú, wọn á jù, wọn á kàn mọ́gi. Ọ̀pọ̀lọpọ̀ wọn á rì mọ́lẹ̀, wọn á ní ẹ̀fílẹ̀ ẹjọ́ máa wá káàkiri. Tí tọ̀tá rẹ̀ ti bàjẹ́ nù. Bẹ́ẹ̀ ni ẹjọ́ máa wá káàkiri. Ọlọ́run sì ń wo gbogbo rẹ̀. Ọlọ́run wo gbogbo ẹ̀, orí báyìí. Ohun táyé ń ṣe, ohun táyé, ìgbésẹ̀ táyé ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá sì múra dáadáa, bí tán jù sínú ní ó wà títí ó fi lọ. Ibi táyé tí ọ̀pọ̀lọpọ̀ bá múra rárá, téèyàn bá múra, ibi táyé ju ayé olú ẹ̀ sí, ibẹ̀ ni ó wà tí tó ní ó fi parí gbogbo rẹ̀. Ẹ porúkọ Jésù. Ibi táyé ju ayé mi sí, Ọlọ́run tó rí ohun gbogbo rẹ̀, ojú rẹ̀ ka ojú mọ́ gbogbo rẹ̀. Ẹ mọ́ lọ wá rí fún mi, wá ayé mi rí fún mi. Mo fẹ́ ṣe rere. Olúwa, wá ayé mi fún mi. Mo fẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn. Mo fẹ́ ṣe rere, mo sì fẹ́ kí ire rọ̀ mí lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ yóò ja boxing kó tó ṣàṣeyọrí ni. Yóò boxing ni yóò jà, yóò jàjà kó tó ṣàṣeyọrí, kí àṣeyọrí tó wà nínú ayé rẹ̀ yóò ẹ̀ṣẹ́ àti kúkú ni. Olúwa, jẹ́ kí n ṣàṣeyọrí, jẹ́ kí ire kó rọ̀ mí lọ́rùn, yóò rọ̀ mọ́ mi lọ́rùn. Ohun tí yẹ kí n ṣe lọ́dún kan, kó ń fọdún 3 ṣe, tó ń fọdún 4 ṣe. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n láṣeyọrí, ire yóò rọ̀ ayé mi lọ́rùn. Porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n láṣeyọrí tọmọtọmọ. Ó yá, ó yá, porúkọ Jésù. Ire yóò rọ̀ mí lọ́rùn. Ajíregbé ènìyàn, agbére sálọ, abarejé ènìyàn, ayíre dànù èèyàn, ní orúkọ Jésù. Olúwa, fòpin sí iṣẹ́ ayé mi. Olúwa, fòpin iṣẹ́ wọn lórí. Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá, porúkọ Jésù. Ní orúkọ Jésù. Líkàlíàbà líkàlíàbọ̀ kápáyàbọ̀, jẹ́ kí n láṣẹ orúkọ Jésù. Olúwa, fi rọ̀ mí lọ́rùn. Àní gbàdúrà, porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n fi rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n láṣeyọrí. Ẹ̀mí mímọ́, jẹ́ kí n fi rọ̀ mí lọ́rùn. Ìrèjò rọ̀ ayé mi lọ́rùn. Ìrèjò rọ̀ ayé ọmọ mi lọ́rùn. Ní orúkọ Jésù. Nínú ayé tí mo wá yìí, ire rọ̀ mí lọ́rùn. Olúwa, fire fún ayé mi. Ayé mi gbáre. Ó yá, ó yá, ó yá, ó yá. Orí mi gbáre. Orúkọ Jésù. Iṣẹ́ mi gbáre. Ìwọ ọ̀nà mi gbáre. Yá, gbàdúrà kọ́lọ́run kó fire rọ̀ lọ́rùn. Orúkọ Jésù. Olúwa, fire rọ̀ mí lọ́rùn. Ẹ̀mí mímọ́, Olúwa, fire rọ̀ mí lọ́rùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ohun tẹ́ ẹ̀ sọ ni pé internet is bad or what? The network is really bad. Hallelujah. Is it? Hallelujah. The network is bad. Let me see. Let's see. If you can hear me clearly, maybe, I don't know. Better now. Okay. No, network is good. Okay. Okay. Ẹ porúkọ Ọlọ́run kó fún retí ẹ. Ìrètí màá lò láyé, Olúwa mú lọ́wọ́. Ire ayé mi mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tó bá mi ń dù ú. Gbogbo agbára tó bá mi ń dúrí ayé mi, agbára náà kò ṣègbé. Agbára tó fẹ́ kó gbádùn rí ayé rẹ. Olúwa, ire ayé mi mú lé mi lọ́wọ́. Ire ayé mi mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tó bá mi ń dù ú, agbára náà kò ṣègbé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà sẹ́. Ire ayé mi lórílẹ̀‐èdè yìí, Olúwa mú lé mi lọ́wọ́, má jẹ́ wà ń bẹ̀ ṣá. Ọlọ́run jọ̀ọ́, ire ayé mi mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tó bá ń dúró ayé rẹ, gbogbo agbára tó ń bọ́ ọmọ rẹ dúró, Agbára náà kó ṣègbé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ire ayé mi mú lé mi lọ́wọ́. Gbogbo agbára tí ń bá mi ń dù ú. Gbogbo agbára tó bá ń dúrí ayé rẹ sẹ́. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó ṣègbé. Agbára tí ń bá ọ jìjàkadì lórí ire ayé rẹ. Agbára ò fẹ́ kiri rọ̀ ọ́ lọ́rùn. Agbára tó fẹ́ kó ríre gbà. Ẹ porúkọ Jésù. Ire ayé mi mú lé mi lọ́wọ́. Ire ìbùkún mi mú lé mi lọ́wọ́. Ó yá, ó yá, porúkọ Jésù sẹ́. Kọ́lọ́run kó fi fún ọ. Ire ayé rẹ, ire ọmọ rẹ, ó yá kó gbà á. Lórúkọ kọ́mọ rẹ kó gba ire ayé rẹ. Ní orúkọ Jésù. Olúwa mú ire ayé mi lé mi lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. Ní orúkọ Jésù, gbogbo àti ń bá mi dù ú. Gbogbo mi tó bá mi ń dúrí ayé mi. Gbogbo tó fẹ́ kí ayé mi tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tó fẹ́ kí n rí ayé mi gbà. Gbogbo náà ṣègbé lónìí. Gbogbo náà wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ire ayé mi mú lé mi lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Lórí ọmọ, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Lórí aya mi, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Máa rí tèmi gbà o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Lórí iṣẹ́ rẹ, èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Oníwárí tiẹ̀ gbà o. Èmi ń gbọ́. Ó yá, porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó di dandan ni. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Máa rí tèmi gbàṣẹ́. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Fún ayé tí mo wá. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó yá, ó yá, ó yá. Èmi ń gbọ́ gbàre. Ó di dandan kó orí tiẹ̀ ṣe láyé. Ó yá o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Lórúkọ Jésù ni mo wí. Èmi ń gbọ́ gbàre. Ai màkàríà. Lórúkọ Jésù ni mo sọ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ó di dandan ni. Èmi ń gbọ́. Ó yá, kó rírí ayé rẹ gbà láyé. Ó yá o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Oníwárí tiẹ̀ gbàṣẹ́. Èmi ń gbọ́ gbàre gbàre gbà. Ire kó wọnú ayé rẹ lọ. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Ayé rẹ kó létí kó lójú. Èmi ń gbọ́ gbàre. Ayé àgàgàbà màsídàbà kúrabà. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Oníwárí tìrẹ gbà o. Èmi ń gbọ́ gbà láàárọ̀ yìí ni. Wárí tìrẹ gbàṣẹ́ lórí ọmọ rẹ. Ó yá o. Èmi ń gbọ́ gbàre gbàre gbàre. Wárí tìrẹ gbà láyé. Èmi ń gbọ́ gbàre gbàre gbà ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Èmi ń gbọ́ gbàre gbàre gbà lórí iṣẹ́ rẹ gbogbo. Èmi ń gbọ́. Ó yá, lórúkọ Jésù. Wọ́n á rí tìrẹ gbà. Ó dàn kó rí tiẹ̀ ṣe, ò ní wáyé lásán. Èmi ń gbọ́ gbà. Ó yá, múra sí, múra sọ̀rọ̀ rẹ sẹ́. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Parí tèmi gbà. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbà. Ó yá, gbàrí ayé rẹ. Èmi ń gbọ́ gbàrí gbàrí gbàrí. Ó dán kó rí ayé rẹ gbà. Mo pa ní àṣẹ. Obi tí ayé rẹ wà lónìí. Gbogbo agbára tí ń bá ọ dúró. Gbogbo ojú ò fẹ́ kí ire kó rọ̀ ọ́ lọ́rùn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ boxing ni yóò jà kó tó ríre. Yóò jà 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 jà. Ibi táwọn kan á dé tí wọ́n á kàn mú lórí tébù. Àwa di pé ẹ níbo ló wà? Níbo ló wà? Níbo ló wà? Níbo ló wà? Ní orúkọ Jésù, látòní lọ, gbogbo agbára tí ń bá ọ dúró. Gbogbo agbára tí ò fẹ́ kí ire kó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kó ríre. Ire táwọn èèyàn ń mú tí wọ́n kàn mú tí wọ́n á mú wẹ́rẹ́, tó bá ti di tiẹ̀ ni wọ́n máa di pé òun wá káàkiri. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù, agbára náà kò bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, agbára náà kò bàjẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí pé ohun tí mò ń wò yìí bíi spanner, bíi nǹkan ìtúsí, bíi spanner, bíi irinṣẹ́. Bọ̀ irinṣẹ́ yẹn, mo rí pé wọ́n fọ́ irinṣẹ́ yẹn ká. Ibi irinṣẹ́ ni irinṣẹ́ yẹ kó wọ́n fọ́ irinṣẹ́ yẹn ká.
Bí spanner, bí tools, pé wọ́n á fọ́n ká, wọ́n á gbàdúrà. Ohun èlò ògo rẹ ò ní sọnù, kò ní dàrú. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ yọ ṣẹ́ rẹ lẹ́nu ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ yọ ṣẹ́ rẹ lẹ́nu, agbára náà kó bá, torí pé o ti wà níwájú Olúwa lónìí, gbogbo agbára yẹn bàjẹ́ lórí ayé rẹ. Lórí pé o ti wà níwájú Ọlọ́run tó ṣẹ̀dá rẹ láàárọ̀ yìí, lórúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ fọ́nṣẹ́ rẹ ká, gbogbo agbára tó fẹ́ fi ṣọ́ ìran yọ lẹ́nu, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Lónìí, a fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí iṣẹ́ rẹ kó lálàáfíà, iṣẹ́ rẹ ò ní bàjẹ́. Mo fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ níwájú Olúwa lónìí lórúkọ Jésù, iṣẹ́ rẹ ò ní dàrú. Abaṣẹ́jẹ́ ò ní baṣẹ́ rẹ jẹ́, adaṣẹ́rú ò ní daṣẹ́ rẹ rú. Lórúkọ Jésù, gbogbo ìgbésẹ̀ wọn lórí ayé rẹ kó jẹ́ ṣòfò, gbogbo ìwà wọn, gbogbo ìṣe wọn fún ibi lórí ayé rẹ kó sọnù. Bí kàtàlí ababo kapayabo líkàlí abo kapira sáìdà wà ilẹ̀ kárí pàwọ́rì sáìdà, ní orúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ ṣe. Ohun èlò rẹ fún iṣẹ́ kò ní bàjẹ́, kò ní sọnù, ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀. Àlàní ànántàlẹ́ abo kàpá, ní orúkọ Jésù, ò ní ṣìṣe, ò ní ṣílẹ̀tẹ̀. Ọlọ́run kò kọ́ ọ máa ń ṣe. Ọgbọ́n tíyàn fi ń tayọ lẹ́nu iṣẹ́, ọgbọ́n tíyàn fi ń ju àwọn yòókù lọ, ọgbọ́n tíyàn fi ń tayọ, kọ́lọ́run kó yàǹda ẹ̀ fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Màmú ni màá sọ ní èdè Yorùbá. Níṣẹ́ láàárọ̀ àná àbí jẹta ni a ti parí àdúrà mi tí mo wá jókòó sí, mo kàn jókòó díẹ̀ báyìí ni mo gbọ́ ohun yẹn tó Olúwa sọ fún mi. Ó ní àwọn tó bá wá sínú àdúrà yìí, mo ti sọ lédè òyìnbó, ó ní tó bá fi ọkàn wọn sí, tán gbàdúrà yẹn ní tòótọ́ pẹ̀lú ọkàn wọn, ó ní òun ó gbọ́ àdúrà wọn. Ó ní ìwọ tó bá wá sórí àdúrà yìí, tó gbà, tó fi ọkàn rẹ sínú àdúrà yẹn, tàbí kó ní ìgbàgbọ́ pé àdúrà yẹn ó gbà, ó ní tó fi ọkàn rẹ gbàdúrà, tó fi ọkàn òtítọ́ rẹ gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ eré ni ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe, bó ṣe ń flip CNN ló ń flip Fox, gbogbo ẹ̀. Tó bá fi ọkàn rẹ sí ẹ pé ọkàn window shopping àdúrà, ọ̀pọ̀lọpọ̀ window shopping àdúrà ni wọ́n ewo tún lè léyìí, ẹ jẹ́ kí wọ́n bí o, ó tún parí tó gbé tọkàn rẹ wà pé Ọlọ́run yóò gbọ́. Ọlọ́run sọ pé òun yóò gbọ́. Ohun tó sọ fún mi, mo sọ fún yín o. Tó ohun tí àwọn èèyàn bá wá sínú àdúrà yìí, tó wá fi ọkàn wọn sí, tó fi ọkàn wọn gbàdúrà, àmì ìgbàgbọ́ ló ń sọ yẹn, kó o ní ìgbàgbọ́ ohun tó ń sọ yẹn yóò gbà. Ohun tí mo ń sọ yóò gbà o, ohun tí mo ń gbà yóò gbà o. Ó fi ọkàn sí, ó fọkàn gbà, kí ni yóò gbà fún mi, kí ni yóò jẹ fún mi, kí ni yóò jẹ. Ó ní òun ó ṣe gẹ́gẹ́ bí ó ti wí, òun ó ṣe bẹ́ẹ̀ fún ọ, òun ó ṣe bẹ́ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní gbàgbà nàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi àmì hàn fún ayé mi fún rere, ayé mi látòní lọ lórúkọ Jésù yóò ní ìtumọ̀ látòní lọ lórúkọ Jésù. Jẹ́ kí ògo dé bá mi, jẹ́ kí ọwọ́ ògo ṣẹlẹ̀, èyí tí ó patá mi lẹ́nu mọ́, èyí tí ó mú ọ̀tá mi dákẹ́, aláròká mi o, èyí tí ó mú aláròká mi dákẹ́, ohun ògo mú aláròká ayé rẹ dákẹ́, tí gbogbo yìí ó gbọ́ pé ó mọ̀ ti yàtọ̀, nǹkan mọ̀ ti ṣẹlẹ̀ nínú ayé rẹ, ẹni tó ń rò ọ̀ka, ẹni tó ń sọ̀rọ̀ rẹ káàkiri ní orúkọ ẹni tó ohun tó mú dákẹ́ yóò ṣẹlẹ̀. Líparus, ìyanu máa ṣẹlẹ̀ o, ìyanu tójú á rí, ìyanu tétí ó gbọ́, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀, ó yá, ìyanu máa ṣẹlẹ̀ ó, ìyanu máa ṣẹlẹ̀ o, bàbá, ìyanu tójú á rí, ìyanu tétí ó gbọ́, bàbá, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi ó, ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ lórí ọmọ, ìyanu máa ṣẹlẹ̀ lórí aya, ìyanu tétí ó gbọ́, ó yá, ìyanu tójú orí, bàbá, jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa, bàbá, ìyanu máa lórúkọ Jésù ni o, ìyanu máa ṣẹlẹ̀.
Ó ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tètè ó gbọ́. Ó yá, ìyanu tójú orí. Ó jẹ́ kó ṣẹlẹ̀ láyé wa. Ó ìyanu máa ṣẹlẹ̀. Orúkọ Jésù jọ̀ọ́ ṣẹlẹ̀. Olúwa pọ̀tá mi lẹ́nu mọ́. Ọ̀tá mi yóò dákẹ́ jẹ́. Ẹlẹ́gàn aláròká ayé mi, Olúwa má fún lọ́rọ̀ sọ mọ́. Aláròká ayé mi, Olúwa má fún lọ́rọ̀ sọ mọ́. Ẹni tó ń rò ọ̀ká yẹn, ẹni tó rò pé ó ti parí fún ẹ, Olúwa fún lọ́rọ̀ sọ mọ́. Olúwa fún èmi lẹ́nu ọ̀rọ̀. Ọba tó fún àná sọ ń tiẹ̀. Olúwa lórí fún èmi lẹ́nu ọ̀rọ̀ sọ. Jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀ sẹ́. Líkàlí ababo kápáyàbá síra gbàdúrà dáadáa. Olúwa jẹ́ kí n lẹ́nu ọ̀rọ̀. Ẹnu mi tó gbọ̀rọ̀, ọwọ́ mi tó tókè. Orúkọ Jésù, ẹnu mi tó gbọ̀rọ̀, ọwọ́ mi tó tókè. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó tí ọmọdé kejì wọnú àdá yìí, tètè ṣe. Ìwọ tó ti ṣe àpẹẹrẹ ẹ bẹ́ẹ̀, kò ṣe kankan, ó ṣe pàtàkì. Ìwọ tó ti ṣe, whether you are on the YouTube, whether you are on Showers of Blessing, whether you are on Facebook, whether you are on the phone, whether you are on Akoko Ayomi, ẹni tó kí tó ti ń gbọ́, kò lè share ẹ̀. Hallelujah is very important. Ìwọ ni kò polongo Jésù fún ìyanu àánú ayé rẹ. Ẹ porúkọ Jésù, máa ṣòro ọ̀fẹ́ láìpẹ́ yìí. Olúwa, mo ti fẹ́ jí, mo ti fẹ́ lọ báyìí, mo ti fẹ́ jáde. Ìjáde mi látòní lọ́jọ́ kó máa múre wá. Ò ní jáde lásán. Àtúntò lọ báyìí o, ẹ ṣáà lọ́kẹ́ dé. Nǹkan ṣe nu. Ìjáde mi látòní lọ ló máa múre bá mi. Ìjáde mi, bó ṣe lọ sẹ́nu iṣẹ́ yẹn, kiri máa tẹ̀lé ẹ wọlé. Tó máa múre bá mi lọ lásán. Gbogbo paycheck to paycheck, paycheck to paycheck, kó dópin inú ayé ẹ pé kí la bá wà ní owó gbogbo ẹ̀ náà la ṣáà ṣe. Ó ṣàti ká nǹkan, ó gbé pẹ́ẹ́lí, kó máa gbé pẹ́ẹ́lí lọ ní. Orúkọ Jésù, kọ́líà kárí àwọn ṣàkà fúradókàtà. Orúkọ Jésù, ìjáde mi tó múre bá mi, má jẹ́ ń jáde lásán. Olúwa, ìrìn àjò tí mo rìn, tó yẹ pé wọ́n tó wà ní ìrìn àjò, má jẹ́ ó múre bá mi, má jẹ́ ìrìn àjò lásán, má jẹ́ bá lu èbò àwòrí sáìdẹ̀ kárí pàwọ́rì sáìdẹ̀. Wọ́n Jésù mi tó wà, ìjáde mi látò lọ́jọ́ múre bá mi. Tí n bá ti ń jáde, jẹ́ kí n máa jáde sọ́wọ́ ire, jẹ́ n máa jáde sọ́wọ́ ìbùkún, jẹ́ n máa jáde sọ́wọ́ àṣeyọrí, jẹ́ n máa jáde sọ́wọ́ ìgbéga. Ó yá, ó yá, ó yá, ó yá. Bó o ṣe ń jáde, kó jáde sọ́wọ́ ire. Bó o ṣe ń jáde, kó jáde sọ́wọ́ ògo. Ní orúkọ Jésù, kó láṣeyọrí. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, mo ní kẹ́ ẹ láṣeyọrí lórí ọmọ, kẹ́ ẹ láṣeyọrí lórí iṣẹ́, kẹ́ ẹ láṣeyọrí ní ìrìn àjò, kẹ́ ẹ láṣeyọrí. Ò ní ṣìṣe. Ní kó láṣeyọrí ní orúkọ Jésù. Mo ní kó láṣeyọrí. Ó yá, ó yá, àṣeyọrí ní tiẹ̀ ní gbogbo ọ̀nà ni. Mo ní kó láṣeyọrí ní orúkọ Jésù. Lẹ́nu iṣẹ́, kó láṣeyọrí. Ó yá, ó yá, lórí ìdèyẹ, kó láṣeyọrí. Ní ìdáwọ́lé rẹ, kó láṣeyọrí. Látòlọ abarẹjẹ ajírégbé agbére sọnù ní orúkọ Jésù. Gbogbo ipá òkùnkùn, gbogbo ìmọ̀ òkùnkùn lórí ọ̀nà rẹ lónìí, ní orúkọ Jésù, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Ai nàkàì power cider ní orúkọ Jésù. Lípìrìdẹ̀kẹ́ pẹ̀lú sídàbà. Mo ní kó ní àṣeyọrí. Gbogbo agbá tí ń gbé ayé rẹ wálẹ̀, mo gbé kinní kan ó ń gùn, ṣùgbọ́n kinní kan ń tẹ̀ wálẹ̀. Ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Kinní tó ń gùn yẹn kó ju bẹ́ẹ̀ lọ. Mo rí pé bó ṣe ń gùn tó ń kéré. Ẹ porúkọ Jésù. Agbá tí ń gba ayé mi wálẹ̀, agbá náà kó bàjẹ́ látòní lọ ní orúkọ Jésù. Gíga ni tiẹ̀, kó máa ga lọ ni ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ lónìí, mo ní gíga ní iṣẹ́ rẹ, kí iṣẹ́ rẹ máa ga ní orúkọ Jésù. Ò ní wálẹ̀, ò ní wálẹ̀, ò ní sọnù, ò ní wálẹ̀ ní orúkọ Jésù. Òkè ní tiẹ̀. The Bible say in his word, we have the head, not the tail. Orí ni ọ́, ò ní ṣe èrù ní orúkọ Jésù. Tọmọtọmọ, orí ni ọ́, ò ní jẹ́ èrù ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ là, ọ̀nà àṣeyọrí rẹ là, ọ̀nà ìgbéga rẹ là, ọ̀nà àbùkún rẹ là. Látòní lọ, lọ wọnú rẹ lọ. Látòní lọ, ayé rẹ kó rí rẹ. Látòní lọ, lọ ṣeré.
Látòní lọ, lọ gbáre. Iná Ọlọ́run kó wọnú ayé rẹ. Mo ní kó rí tiẹ̀ ṣe. Ọ̀rọ̀ rẹ kó lójú, ayé rẹ kó gbójútù. Ọ̀rọ̀ rẹ kó lójú, ayé rẹ kó gbójútù. Ọ̀rọ̀ rẹ kó lójú, ayé rẹ kó gbójútù. Olùgbèjà kó gbìyànjú níjà. Ríkàtà yẹ gàbàgàbà yẹn lè prada ka fàkàtà lọ́wọ́ àfìyàjẹni. Olùgbèjà kó gbìyànjú níjà ní orúkọ Jésù. Tọmọtọmọ, tọkọtọkọ, olùgbèjà kó gbìyànjú níjà ní orúkọ Jésù. Kọ́lọ́run kó jà fún, kọ́lọ́run kó jà fún iṣẹ́ rẹ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó jà fún ayé rẹ. Òní gbàgbànàdúà, òní wàlásàn ní orúkọ Jésù. Kọ́lọ́run kó dé lóhùn níbi àyè ńlá. Olúwa kó dé lóhùn níbi àyè ńlá. Olúwa kó dé lóhùn níbi àyè ńlá. Kọ́lọ́run kó dé lóhùn níbi àyè ńlá. Kọ́lọ́run kó dé lóhùn, kó rí tiẹ̀ ṣe. Ní kàlíàbà ó sàkàlíàbò kàpáyà. Látòní lọ, ní orúkọ Jésù, kó bẹ̀ sí ṣe rere. Ní orúkọ Jésù, kó lẹ́nu ọpẹ́, kó sì lẹ́nu ayọ̀. Ní orúkọ Jésù, mo ní kó lẹ́nu ẹpẹ́, kó sì lẹ́nu ayọ̀. Ọ̀rọ̀ ẹ kó lójú o, ọ̀rọ̀ ẹ kó gbójú tù ú. Ní orúkọ Jésù, ohun tó ń dààmú rẹ lónìí kó dópin. Ohun táyé fẹ́ dààmú iṣẹ́ rẹ kó dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. O ti wojú Olúwa fún oore, oore ńlá. O ti wojú Olúwa fún ìyanu. O ti fi ọ̀nà rẹ lé Ọlọ́run lọ́wọ́ ní àárọ̀ yìí. Ọ̀run rẹ kó gba dídára, kó pàdé olóore, olóore pàdé ẹ, kó pàdé olóore rẹ, olóore rẹ kó pàdé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kó ní ká ayé rẹ kó nítumọ̀ ní orúkọ Jésù, kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ fún oore láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Psalm 69 verse 18 says, "Draw near, draw near unto my soul, redeem it, deliver me because of my enemies." The Lord will draw near to you. Ọlọ́run yóò súnmọ́ ayé rẹ, yóò gbọ́ ọ, yóò sì fi ìyanu fún ọ. Ní kankan, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe? Ọ̀nà àbáyọ wo lọ́run fẹ́ Ọlọ́run kọ́lọ́run kó gbà fún ọ? Ìyanu wo ló fẹ́ rí kọ́lọ́run kó ṣe inú ayé rẹ lónìí? Ó yá, béèrè. Ẹ rántí pé ẹni tí ń béèrè ní rí gbà. Bẹ́ẹ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣe bẹ́ẹ̀, Olúwa ṣe ju bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí o ti wí kó rí bẹ́ẹ̀ fún, gẹ́gẹ́ bí ìbéèrè kó rí bẹ́ẹ̀ fún. Mo pa ní àṣẹ ní àyè, mo lu agbára àṣẹ Ọlọ́run kó lè mọ̀ pé àdúrà máa ń gbà, kó sọ pé ẹni tí bá ń béèrè máa ń rí gbà. Mo lu àṣẹ Ọlọ́run láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí o ti wí, bó ṣe jáde lẹ́nu ara rẹ láàárọ̀ yìí, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù pé gẹ́gẹ́ bí o ti wí lẹ́nu ara rẹ láàárọ̀ yìí, mo ní kó rí bẹ́ẹ̀ fún ọ. Mo ní kó rí bó ṣe sọ gẹ́lẹ́, bó ṣe wí gẹ́lẹ́ yẹn, mo ní kó rí bẹ́ẹ̀. Mo ní gẹ́gẹ́ bí o ṣe sọ, kó mọ̀ pé àdúrà máa ń gbà, pé ẹni tí máa ń béèrè ní rí gbà, pé ẹni tí èèyàn bá béèrè lórúkọ Olúwa, èèyàn máa ń rí. Gẹ́gẹ́ bí o ti wí gẹ́lẹ́, bó o ṣe sọ, mo ní kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà kó wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ di àṣẹ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ní kàlíàbà kó tàyà, àdúrà rẹ lè sí ní kàlíàbà kó fàlíàbà. Mo ní àdúrà rẹ ní ìdáhùn ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ lèsì níwájú Olúwa lónìí. Lọ bẹ́ẹ̀ lọ́nu oore Ọlọ́run alààyè, lọ́nu ògo Ọlọ́run alààyè, lọ́nu ẹwọ̀ Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀ o. Orúkọ Olúwa yóò sì gbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo yá omi ìṣímọ́ kọ́lọ́run kó yá agbára àjíǹde kó wọnú omi lọ. Ọwọ́ Ọlọ́run kó kan omi yìí. Ọwọ́ àṣẹ Ọlọ́run kó wà nù rẹ̀. Bá ti mú kó sàn, kó gbàtúsílẹ̀, kí ìyanu kó ṣẹlẹ̀. Mo wá gbàdúrà fún ọ ní àga tó kù sí lẹ́nu iṣẹ́, kọ́lọ́run kó fún ẹ ní àga tuntun. Mo gbàdúrà fún ẹnìkan láàárọ̀ yìí. Mo ní kí Ọlọ́run kó fún ẹ ní àga tuntun lẹ́nu iṣẹ́. Àga tó mú ìrọ̀rùn wá. Kọ́lọ́run kó fún ọ ní àga tuntun lẹ́nu iṣẹ́ rẹ. Kọ́lọ́run kó fún ọ ní àga tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo ní kí Ọlọ́run kó fún ọ ní àga tuntun, àga tuntun, ìjókòó tuntun, àga tuntun, ibi tó dùn sí tuntun, kọ́lọ́run kó fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ ní aago 6 ní èdè òyìnbó. Kò sí yàtọ̀ ńbẹ̀ o, kò sí èrè tọ́lọ́run ò gbọ́.
Whether èdè òyìnbó àbí ti Yorùbá, kò sí lè tọ́ Ọlọ́run ò gbọ́. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀. Ò bá wí, ó gbọ́, kò sí lè tí ó gbọ́. So ẹ jẹ́ ká fi sádùúrà, fi sọ́kàn pé àgbẹ̀ tẹ̀síwájú. Ọlọ́run á sì ràn án lọ́wọ́, àdúrà yóò sì gbà, Ọlọ́run yóò sì dẹ́ lóhùn. Jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kí àánú kó ṣẹlẹ̀, ògo Ọlọ́run kó bú jáde. Ó ti wí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Jésù, God bless you. Bye bye.
Ẹlẹ́rù níyì. Bàbá lọ́dún. Ọba tí ò ṣe é yájú sí. Fáráò yájú sí àwọn ó tẹ́ torí ẹ̀.
Òkúri ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá bomi àgọ́ gègé bí ọdún àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa.
Wọ ilẹ̀.
Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹjẹjẹjẹ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run Dáfídì, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac, Jacob, Abraham, Ọlọ́run títí láéláé.